Gbogbo ẹ̀.
Àgbúrò Ayọ̀rìndé.
Ó wọlé sí Joshua Tèmítọ́pẹ́ ńkọ́? Joshua ó lo àbúrò ẹ méjèèjì, ó tún lò ìyá ẹ, ó tún ṣe gbogbo ẹ. Kí ló tún fẹ́ dà? Ó ní ṣe bá dé yìí, Olúwa ló ń fàṣẹ sí. Ṣé traffic ibẹ̀ ò rí nísinsìnyí? Màlẹ́kà ńkọ́? Lẹ́lẹ́ tó wà lájà láyọ̀ ọjọ́ nǹkan tó so gbogbo flag lọ rẹpẹtẹ. Odúyẹmí àbí àṣìbárí gbogbo ẹ̀. Àwọn chọ́ọ̀chì mi tó wà ní area Òjòdú bí yìí sìn. Àkọ́bí ọmọ náà fi ń dí iná fi ń wọlé. Tó bá ti wà ń bẹ̀ kátólí, sometimes àkọ́bí àkú. Owó ti dé nìyẹn. Wọ́n lọ gbé agbára wa láti India, Nigeria, Nigeria. Hallelujah. Ẹ jọ sá. So èmi kẹ̀ tí mo ń káàkiri tèwọ́n ní bí mo ń lọ, mo ń lọ. Bí mo ṣe rìn síwájú díẹ̀, mo wá pàdé Àdàmọ̀, ẹ̀dá ọmọ aráyé. Ọmọ aráyé wá ní háò, bàbá òmùgọ̀, ẹrú ayé ni ẹ́, ìwọ rìn
nílẹ̀, ọmọgùn kẹ́tẹ́kẹ́tẹ́.
Gbẹ̀gbà tó tiẹ̀ yá bàbá àwọn méjèèjì bọ́ọ̀lẹ̀, kẹ́tẹ́kẹ́tẹ́ lọ lóko.
So táwọn òṣèré yẹn bá gbàdúrà, ikú yẹn máa.
Ẹ sàkán gbé nǹkan tó wà lọ́wọ́ kan lọ sọ́nù àti nǹkan tó ń gbé mi.
Ọ̀pọ̀.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n ti jẹ nǹkan, wọ́n ti gbé nǹkan mi, wọ́n ti di tìṣù. Àwọn náà mọ̀, ó dàbí python tó fẹ́ gbé ìgalà mi, kò gbúdọ̀ mi torítorí o. Tó bá ti mí débi kan láti dúró. Torí kan gọ́ ìwó yẹn àti wọn ó máa fa ọ̀fun ẹ̀yà.
Ẹ ṣé sà.
So,
Daddy, pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń
but kí Jídé kò ṣọ́kọ́ kó ṣọ́ra o, kó ṣọ́ra nínú oṣù kẹwàá, kó ṣọ́ra dáadáa, kó ṣọ́ra dáadáa.
Ó dẹ́ pẹ́ ń sọ̀rọ̀ nípa Fúnkẹ́ Akíndélé náà.
Yeah, that is
Akíndé kó dẹ́ẹ̀dẹ́ mìíràn o, kó slow down, gàlagàlà pọ̀, kó ṣọ́ra ni, kó má fara gbá nínú sẹ̀lẹ̀. Sẹ̀lẹ̀ tó lóun fẹ́ ṣe, kó mọ̀ pé sẹ̀lẹ̀ tuntun. As we have terrestrial body, we have celestial body. That's second Corinthians 12, Second Corinthians 15 from verse 40, 38 to 45. Ó ní ara tí òkè ọ̀run ń bẹ, then ara tí ayé nínú ń bẹ. But gbogbo not yet, not yet, not yet. Topic kan wà tí mo kọ́ ní Canada. The topic for today, not yet. Ṣé o fẹ́ fàyè ẹ̀ fún Jésù? Náà mo sì fẹ́ jayé díẹ̀ sí. Ṣé o fẹ́ bẹ̀rẹ̀ sí sọ̀tọ̀? Náà mo sì fẹ́ jayé díẹ̀ sí. Not yet, not yet. Ewu tí not yet kó bá òṣèré, àwọn òṣèré nìyẹn o. Torí pé gbà tó bá padà wá, àfẹ́dẹ́lówó ẹ̀ Nollywood star, Nollywood star. Ṣùgbọ́n tí ayé ń bí yìí náà ni, níbí yìí náà ni. Ó dàbí ẹni tó ta lé bàbá ẹ̀ tó sá lọ sí ìlú òyìnbó. Nígbà tó dẹ̀ dán òun sì wọ́n jẹ́ kó wọlé port of entry. Ṣé kò parí?